Ẹ̀hẹ́n, ayábẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ ká bọ́ sójú ọ̀gbagadì báyìí orí ètò wa lónìí o. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹjọ́ rẹ̀ wá, tẹ́ ẹ pè wá, tẹ́ ẹ bá wa sọ̀rọ̀, mọ̀ pé iná ó ti wà ń di tẹlifíṣàn báyìí tí ẹ máa wò ètò wa pé apá àbí tí a fẹ́ sọ ọ̀rọ̀ já lónìí. Prince Mukaila Pàtàkì Ṣèmọ́yìn, ẹ kú ojúmọ́ sá o.
Ẹ káàárọ̀ olóòtú.
Ẹ ra sá o, ẹ dẹ̀ kú ẹ̀tọ́ ìlú o, ẹ kú bẹ́ẹ̀ tí ń jà fáwọn aráàlú o. Àwọn èèyàn ní máa kí yín o, gbogbo ìgbà náà máa ń gbóṣùbà káre fún yín wípé ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, báwo la ṣe lè fi kíkẹ́ ọlọ́pàá kó wà ní ipò tó yẹ kí wọ́n wà gan?
Ẹ ṣe, olóòtú. Láti reposition ọlọ́pàá sí àyè tí ó yẹ pé àwọn aráàlú máa fẹ́ràn wọn, dẹ̀ máa trust wọn, ó ṣeé ṣe.
Tí ó
Ó ṣeé ṣe in the sense pé tí ìjọba àpapọ̀ fúnra rẹ̀ pẹ̀lú àwọn state náà tó bá foríkorí lórí, because lọ́wọ́lọ́wọ́ yìí kọ́ state police kọ́ yọ̀ yẹn kó mbẹ́, ìyẹn tí gbọ́dọ̀ wáyé. Now this federal set up police yìí gangan ni kán wo bó ṣe máa reform. In the past, oríṣiríṣi panel ló ti set up, but tó bá ní kó implement ẹ̀, ó lè kó the same corruption náà ni kò ní kíní ẹ̀ ò ní wà implemented. Even recommendation míì tó bá give, wọn ò ní sọ sí, and àwọn tó wà ní òkè tó oníkálukú ọ̀hún kó jẹ kò tán tó tẹ̀ care about life ordinary person on the street lórí ọ̀rọ̀ security and the law enforcement. Most government tàti ní in the past, wọn are responsible, wọn ò ń kakún. Ìyẹn ni kíní yẹn ṣe wáwọ́ tó fi wọ́ di level tí ó dé yìí. Ẹni kì í jẹ́ pé police ò ṣe reposition, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ pé kọ́lé gbogbo wọn dànù, because kíní yẹn ti bàjẹ́ délẹ̀.
Òmò iṣẹ́ máa ń wò pé tẹ bá ní kán lé gbogbo mẹ́rin pé ah, ṣé ó ṣeé ṣe kán lé wọn dànù wípé àbí ká kán ṣe àtúnṣe?
Ẹni ọ̀tẹ́rí tó ti mọ́ọ̀yàn lára, tó ti ń wu àbúrúkú bọ̀ láti bí ọdún 10, kí ni change? Tá a bá ń sọ̀rọ̀ change, ṣe mọ̀ pé nature, naturally human being man resist change, pé ah, yí padà sí báyìí, because ọ̀rọ̀ change change tá à ń sọ yìí kì í ṣe lórí paper. Everybody wa gbọ́dọ̀ change ní orientation wa gan. Gbogbo nǹkan ní ìlú ìta bá fẹ́ kó move, a gbọ́dọ̀ ṣe. Kì í ṣe pé Muhammadu Buhari, President Muhammadu Buhari ló máa oníkan mẹ́rin ló máa change ẹ̀, no, àti àwọn ace àti everybody àtàwọn nù. But one thing pé tẹ bá allow injustice kó máa lọ, tẹ́ ẹ̀ bá sọ sí, ó máa kàn yín jọ kan. Kò sí bí position ẹ ṣe lè tó, it's law of nature, akàn láti reposition ọlọ́pàá nítorí ó ti dórí ewu. Tó bá declare emergency mẹ́rin sọ pé kó gbá everybody dànù, yes, tó bá gbá everybody dànù, kò sí ní tó máa ṣẹlẹ̀. But àwọn kọ̀ọ̀kan dánú, àwọn mélòó ni mélòó tó bá ka àwọn 100 now lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ má jẹ́ kẹ́ni kankan tàn yìí. A well-meaning inspector general of police tó bá make policy tó bá dà wá sọ fún yín, kì í ṣe political eye service, I mean eye service pé kọ́ lè rò pé mò ń ṣiṣẹ́, meanwhile you are not doing anything. Inspector general of police tó bá mean business pé kí nǹkan change, bó bá ṣe bẹ̀rẹ̀ la ṣe máa mọ̀. Gbogbo tá à ń gbọ́ lẹ́nu pé ẹ Solomon Arase sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, as far as I'm concerned, má jẹ́ kí n tàn yín, èmi ò tí ì rí sign pé ó sì ń sí àpẹ̀lú tó ń sọ yìí. Ẹ gbọ́ mi dáadáa, mi ò tí ì rí sign pé ó sì ń sí àpẹ̀lú tó ń sọ yẹn, torí à ń gbọ́ lórí rédíò, wọ́n ní báyìí báyìí, ẹ̀rín máa ń pa mí ni wọ́n ẹ̀bẹ̀ ṣé wọ́n ń sọ yẹn bóyá kí gọ́ọ̀mẹ̀ntì lè retain ẹ̀. MD Abubakar sọ tiẹ̀, ó stop road block, àbí ṣe bíbẹ̀ náà lọ́wọ́ àti predecessor ẹ̀ stop ẹ̀, ó stop general block, stop after some time. Ọlọ́pàá mélòó lọ mú lọ sọ pé àwọn mú lórí pé wọ́n mount illegal road block? The problem with these people ni pé ẹ̀rí ọkàn ló ń dà wọ́n láàmú, nítorí gbogbo wọn lọ ti jọ jẹ́nu ìjẹkújẹ àti stop difficult nǹkan declare emergency. Then tẹ́ bá fẹ́ reposition police, we know what to do. But as IG, first thing tó yẹ kó ṣe bí ìfẹ́ tọ́tọ́ Action ni, kò dẹ̀ gba time, kì í ṣe iṣẹ́ tó le. Oníkálukú wọn á tó line sí at least by force. Bẹ́ẹ̀ mi èṣù bá tiẹ̀ ń lò ẹ̀, bó bá pé tó bó bá carry out ẹ̀mí èṣù yìí, wàá jẹyàn èṣù, wàá endure. Ṣó ti yé? Ìyẹn tó àbá fẹ́ lé gbogbo ọ̀dà. Ọ̀nà tó lè gbà ṣe kínní ni pé kí Nàìjíríà gbọ́ mi dáadáa. Èyí tí ẹ bá rí pé kù díẹ̀ káàtó, feel free láti sọ fún mi pé bye bye, but màá ṣàlàyé everything, ọ̀nà tí kínní lè gbà smooth, tó yẹ pé ẹ máa wo Nigerian police ní tí ẹ máa rò pé London police ni ní ìṣesí àtiwà. Ẹ dé police station, ẹ máa rò pé ah, kì í ṣe àwọn ọlọ́pàá ta ti ní tẹ̀tẹ́lẹ̀ náà nìyí. Ọ̀nà tó lè gbà ṣe ó wà, but ẹni tó máa ṣe ni problem. Kì í ṣe pé wọ́n pretend to be good, meanwhile you are not all that straightforward. Ó ní mo sọ pé I don't think Solomon Arase will ó máa deliver it, in my own opinion about him.
Ẹ rò bẹ́ẹ̀?
Yes. Ẹni you as Inspector General of Police, first press conference tó máa ṣe tó kọ́ èyí tó ń bá àwọn officer sọ̀rọ̀ pé ẹ stop bribe, ẹ stop kínní, stop. Àìmọye IG ti sọ in the past, ó ní effect ni. It's a judicial killing will not be. Àwọn kan ti sọ, even MD Abubakar sọ pé ìgbà táwọn dá SARS sílẹ̀, kì í ṣe fún gbogbo onítọ́ ṣe tó wá di murderers. Kí ló ṣe sí kí ni? Because àwọn kan at the top tó ń control wọn gan, èèyàn burúkú làwọn yẹn náà. Some àwọn minister mi ò dá à ń gbọ́, àwọn director mi tó pé òun ló ń lo ọlọ́pàá láti oppress ẹlòmíì. Both state and federal ló wà, not just federal nìkan. All this nonsense sọ pé gbogbo aláti change, ká máa follow òfin. Bó bá wà highly placed, ipò ńlá ló wà, má lo pé hello, kíní kan, yes, ẹ jẹ́ kó lọ gbé bọ́ọ̀ yẹn, kó lọ ti mọ́bì kan because ó ṣe sister àbó ṣe kíní kan. Why tí òun lò yẹn? Why tí ó wà ní position tó ní kó lọ gbé army, kámi tún lọ arrest yàn? Òun tó position, irú ọ̀ tó bá wà ní position tó bá ń ṣerú nǹkan báyẹn, you are irresponsible. Ó dẹ̀ lójú tì ní because ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́ society tabara wa ń bí báyìí ni. But kó má di pé njọ́ tí òjò burúkú yẹn tó bá tó ń gádà yẹn tó bá máa rọ̀. Mo sọ kékeré nítorí Boko Haram,